Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau tẹ akẹ́kọ̀ọ́ kan, Elijah Anthony, ọmọ ọdún 17, lórí ẹ̀sùn wípé ó ṣekú pa ọmọ alájọgbé rẹ̀ ọmọ ọdún 5 lẹ́yìn tí ó ti gba 400,000 náírà lọ́wọ́ àwọn òbí ọmọ náà. Anthony, tó jẹ́ akẹ́kọ̀ọ́ ní iléèwé girama Marret High School ní agbègbè Agulu, ìjọba ìbílẹ̀ Gúúsù Jos ìpínlẹ̀ náà, tí ó sì wà ní ìpele tó gbẹ̀yìn níléèwé girama SS3, ni wọ́n ṣe àfihàn rẹ̀ pẹ̀lú àwọn afurasí ọ̀daràn 39 pẹ̀lú oríṣiríṣiì ẹ̀ṣẹ̀ ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìlú Jos ní àná Ọjọ́bọ̀. Anthony, nígbà tó ń bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀, ní lótìítọ́ ni òun ṣekú pa ọmọ alájọgbélé òun ọmọ ọdún 5 tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Dawon Pam. Ó ní wọ́n rán ẹ̀gbọ́n ọmọ náà níṣẹ́ tí í ṣe ọkùnrin ni, ó sì fi àbúrò rẹ̀ ọmọ ọdún 5 sílẹ̀. Ìgbà yẹn ni òun àti ọ̀rẹ́ òun kan lọ́ọ́ rèé gbé ọmọ náà pamọ́ sínú ilé àkọ́kù kan. Nígbà tí àwọn òbí ọmọdékùnrin náà dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá a kiri. Kódà òun gan darapọ̀ mọ́ wọn láti ṣe aájò wọn kí àwọn jọ wá ọmọ náà káàkiri, àmọ́ òun kò mú wọn lọ sí inú ilé àkọ́kù tí àwọn gbé ọmọ náà pamọ́ sí. Lẹ́yìn-ọ̀-rẹyìn, àwọn pe àwọn òbí ọmọ náà wípé àwọn nílò mílíọ̀nù 5 owó náírà o káwọn tóó lè tú ọmọ náà sílẹ̀, àmọ́ tó jẹ́ wípé 400,000 owó náírà péré ni wọ́n san, ₦400,000. Lẹ́yìn ọjọ́ 5 tí àwọn ti gbowó náà tán ni òun tóó pa ọmọ náà fúnra òun o, nítorí ẹ̀rù ń ba òun pé tóun bá lọ́ọ́ tú ọmọdékùnrin náà sílẹ̀ fún àwọn òbí rẹ̀, tó bá padà délé, ó ṣeé ṣe kó sọ fún àwọn òbí rẹ̀ pé òun lòún gbé òun pamọ́. Ìdí nìyí tí òun fi wò ó pé ohun tóun lè ṣe ni pé kóun kúkú mú ọmọ náà, kóun kúkú pa á láti lè fi bo ìwà ìbàjẹ́ eléyìí tóun hù. Ó ní inú ilé òun ni òun wà nígbà tí àwọn ọlọ́pàá wàá mú òun. Àìní owó àti bí ìlú ṣe le koko òun ló sún òun débi ìjínigbé àti ìpànìyàn. Ó yẹ kí òun ṣe ìdánwò àṣekágbá iléèwé girama WAEC lọ́dún yìí, àmọ́ tí kò sí ọ̀nà àbáyọ fún òun láti ṣe. Ó wàá ní ẹ dákun o, ẹ foríjì òun, òun ò ní í ṣe bẹ́ẹ̀ mọ́, nítorí òun kábàámọ̀ ìwà láabi tí òun hù. Alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Okoro Julius Aláwárí, tí ó ṣàfihàn àwọn ọ̀daràn 39 pẹ̀lú Anthony, ní àwọn tí lọ́ọ́ gbé òkú ọmọdékùnrin náà níbi tí ọ̀dájú ọmọkùnrin náà gbé e pamọ́ sí, tí àwọn sì ti gbé e fún àwọn òbí rẹ̀ láti sìn. Bẹ́ẹ̀ ẹ̀wẹ̀, ìwádìí sì ń tẹ̀ síwájú nípa àwọn ọ̀daràn náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Gombe ṣàfihàn ọmọdékùnrin ọmọ ọdún 18, Mustapha Adamu Isa Abati, tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣekú pa ìyá ẹni ọdún 68, Aishatu Abdullahi Adadamuri, nínú ilé ọkọ rẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá. Ìyá ọlọ́mọ mẹ́jọ náà ni wọ́n ní wọ́n bá òkú rẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ ara rẹ̀ nínú yàrá rẹ̀ tí wọ́n dùbú rẹ̀ bíi ẹran láti ipasẹ̀ amòòkùnṣìkà kan tí ẹnikẹ́ni kò mọ̀ ní ọjọ́ Ẹtì tó kọjá. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ASP Mahid Mu'azu Abubakar, ní arákùnrin kan, Mohammed Sani Abdullahi, tó jẹ́ ọmọ olóògbé náà ni ó fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí, tí ó sì sọ wípé amòòkùnṣìkà kan tí ẹnikẹ́ni kò mọ̀ fi ọ̀bẹ dùbú ìyá òun bíi ẹran ní déédé aago 9:30 àṣálẹ́. Alūkkóró ní ọjọ́ ìsinmi tó kọjá ní àwọn rọ́wọ́ tó afurasí náà ní déédé aago 1:30 ọ̀sán pẹ̀lú àjọṣepọ̀ àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n gba ìròyìn náà láti ọ̀dọ̀ àwọn ẹ̀ka tó ń ṣèwádìí, eléyìí tí igbákejì alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tí ó ń léwájú fún. Ó tẹ̀síwájú pé afurasí náà ni ó yọ́kẹ́lẹ́ wọ inú yàrá olóògbé náà níbi tí ó ti ń wá irinṣẹ́ spinner eléyìí tí ìyá náà gbà fi pamọ́ lọ́wọ́ ọ̀dọ́mọkùnrin náà. Ó ní ìyá náà wọlé láti ọ̀dọ̀ àwọn alájọgbé rẹ̀ eléyìí tí ó sì bá ọmọkùnrin náà nínú yàrá rẹ̀. Ó bi wípé kí ló ń ṣe nínú yàrá òun, ó sì pàṣẹ wípé kí ó fi yàrá òun sílẹ̀ ní kíámọ́sá. Ọmọkùnrin náà kọ̀, eléyìí tí ó sì yọrí sí gbọ́nmi-sí-omi-ò-tó láàrin wọn kó tóó di pé ọmọ náà mú ọ̀bẹ tí ó sì gún ìyá náà pa pẹ̀lú ọ̀bẹ. Bí ó ṣe ṣiṣẹ́ ibi náà tán, bẹ́ẹ̀ ni ó júbà ehoro tí ó sì sá lọ. Ó gba ilé ìgbọ̀nsẹ̀ sá lọ sí ibi tí ẹnikẹ́ni kò mọ̀. Ó fi aṣọ rẹ̀ eléyìí tí ó ti rẹ́ sí ẹ̀jẹ̀ ó fi sílẹ̀ àti ọ̀bẹ tí ó fi gún ìyá náà pa, tí ó sì sá lọ pẹ̀lú irinṣẹ́ spanner eléyìí tó wàá mú nínú ilé náà.
Kó tóó di wípé àwọn ọlọ́pàá padà rọ́wọ́ tó afurasí náà tó ń bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìgbà àkọ́kọ́ òun rèé tóun máa hùwà ọ̀daràn bíi irú eléyìí. Òun kò mọ ohun tó rú bòun lójú tóun fi ṣekú pa ìyá ọ̀rẹ́ òun, àti wípé inú yàrá ìyá náà ni òun ti rí ọ̀bẹ tóun fi pa. Ó jẹ́wọ́ wípé òun nìkan ni òun hùwà burú náà láìsí àjọṣepọ̀ tàbí ìfọwọ́sowọ́pọ̀ ẹnikẹ́ni. Òun kàn fẹ́ẹ́ kó bá Idris Abubakar Danjwaro ni, nítorí òun ló jẹ́ kí wọ́n dá òun dúró ní gáràjì tí àwọn tí ń jọ ń ṣiṣẹ́, tí òun kò sì níṣẹ́ lọ́wọ́ fún odidi ọdún kan. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tẹ afurasí adigunjalè tí ó ṣe ìkọlù sí bàbá àgbàlagbà ẹni 80 ọdún, arákùnrin Ọlálékan Táíwò, ni wọ́n fẹ̀sùn kàn wípé ó fi òkúta dábìrà sí ara bàbá àgbàlagbà Reuben Ọlọ́jẹ̀dẹ̀ lẹ́yìn tí ó ti wọ inú ilé bàbá náà ní agbègbè Àgbàdo, ìpínlẹ̀ Ògùn. Ìṣẹ̀lẹ̀ náà ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun tó kọjá nígbà tí afurasí náà jí 12,700 owó náírà nínú ilé bàbá náà, 12,700, lẹ́yìn tí ó ṣe ìkọlù sí bàbá náà, eléyìí tí ó jẹ́ kí bàbá náà kí ó dákú lọ́rọ̀gbọ̀dàn tí ó wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Ọmọ bàbá Ṣẹ́gun Ọlọ́jẹ̀dẹ̀ tí ó dé láti ibi iṣẹ́ ni ó fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà nítòsí létí wípé òun bá bàbá òun nínú àgbàrá ẹ̀jẹ̀ ara rẹ̀. Àwọn aládùúgbò àti ọmọ bàbá náà ni wọ́n sáré gbé bàbá lọ sí ilé ìwòsàn. Nígbà tí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdùtọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, ó ní bàbá àgbàlagbà náà ti lajú sáyé padà tí ó sì wà ní ilé ìwòsàn níbi tí ó ti ń gba ìtọ́jú. Àmọ́ o, àwọn ti rọ́wọ́ tó afurasí náà ní agbègbè Ọgbà Ayọ̀ Ìjókòó, ìpínlẹ̀ Ògùn láti pàṣẹ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá. Àwọn sì ti gbowó tí ó jí gbé padà, tí ó sì di dandan kó fimú kó ata òfin. Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fún tàárọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí, ẹ comment, ẹ share rẹ̀. Tẹ́ bá ti subscribe sí tán, ẹ rà mí àgọ́ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, máa rí option mẹ́ta kan, eléyìí tó jẹ́ option all, òun ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde, ẹ láǹfààní láti bá mi wò ó. Ẹ̀yin náà bá mi share rẹ̀, ẹ má gbàgbé láti subscribe. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àjọṣepọ̀ gbogbo wa ni láti gbé orílẹ̀-èdè wa dé ìpele tó ga. Ẹ ṣé o, ó dìgbà kan náà.